Wọ́n ti fi àáfàá Sálà tí wọ́n pè láfẹ̀míṣòfò tó lọ́ọ́ ká Tajudeen mọ́lẹ̀ Aláràn-án ńìlọrin sílẹ̀ o. Wọ́n ní tá a bá lẹ́ni nígbẹ́jọ́, tá a bá rojọ́ ẹ̀bi, àrè ni wọ́n ń dá ni. Ọ̀rọ̀ yìí ló ṣe rẹ́gí pẹ̀lú ọkùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Sálà Ayọ̀dèjì, ẹni táwọn ọlọ́pàá kéde pé wọ́n ń wá, tí wọ́n sì fẹ̀sùn afẹ̀míṣòfò kàn án nítorí bó ṣe lọ́ọ́ ká ọkùnrin kan tí wọ́n ń pè ní Tajudeen Umar àti ìyàwó ẹ̀ mọ́lé, tó sì bẹ̀rẹ̀ sí í dúnkookò mọ́ pé kó kúrò ní ṣọ́ọ̀bù rẹ̀ tó wà nílé Aláràn-án nílùú Ìlọrin, níbi tó ti fẹ̀sùn kàn pé oníṣẹ̀ṣe ni àti pé tí kò bá kúrò nínú ṣọ́ọ̀bù náà, òun yóò bá a mú nǹkan nílẹ̀. Ṣùgbọ́n nígbà tí àwọn agbófinró rí i tán tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò lákàtà wọn, níṣẹ́ ni wọ́n tú ọmọkùnrin náà sílẹ̀ o. Wọ́n ní kó máa lọ, wọn kò sì bá a ṣẹjọ́ ìfẹ̀míṣòfò tí wọ́n fi kàn án mọ́. Lásìkò tí à ń kó ìròyìn yìí jọ, ọmọkùnrin tí wọ́n ń pè ní Sálà náà ti ń yan fanda kiri ìgboro Ìlọrin. Aláròyé gbọ́ pé ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 31 oṣù kẹjọ tó kọjá yìí ni wọ́n tú àáfàá Sálà sílẹ̀ lẹ́yìn tí àwọn olóyè Emir ìlú Ìlọrin àtàwọn àáfàá dá sí ọ̀rọ̀ náà. Òwúyẹ́ kan sọ fún Aláròyé pé lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 31 oṣù kẹjọ tó kọjá yìí ni wọ́n gbé Sálà lọ sí kóòtù agbègbè kan tó wà ní agbègbè Sango nílùú Ìlọrin. Níbẹ̀ làwọn àáfàá tó ń lọ sí bíi 40 níye àti àwọn olóyè Emir ìlú tó fi mọ́ àwọn lọ́ọ̀yà mẹ́fà tí wọ́n gbà fún Sálà tí ń bẹ Tajudeen àti bàbá rẹ̀ kí adájọ́ tó dé rárá. Èyí ló mú kí Tajudeen gbà fọlọ́run, tó sì ní òun kò ní itú kankan láti pamọ́ ni wọ́n bá tú Sálà sílẹ̀ o. Wọ́n ní kó máa lọ láyọ̀ àti àlàáfíà. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ Ajé Monde ọjọ́ 28 oṣù kẹjọ yìí ní CP Ẹ̀bùn Olúwarótìmí Adélèsì kéde Sálà Ayọ̀dèjì tó lọ dúnkokò mọ́ Tajudeen àtìyàwó rẹ̀ ní ṣọ́ọ̀bù tí wọ́n ti ń ta tẹlifíṣàn lágboolé Aláràn nílùú Ìlọrin ń bí pé àwọn ń wá wọn ní afẹ̀míṣòfò ni. Lára ọ̀rọ̀ ìdúnkookò tó sọ fún wọn tó dá wàhálà náà sílẹ̀ ni pé tó o bá mọ ẹgbẹ̀rún èèyàn lọ pè wá o, má wá bímọ. Tẹ́ ẹ bá fẹ́ ṣe mítìnì, ẹ kọjá sí jìnnà réré. Ẹ̀yin ilé Aláràn, ẹ lé wọn kúrò níbí, ẹ sanwó wọn fún wọn o. Ọlọ́run kẹ́ ẹ̀yin ju kẹ́ ẹ máa gba irú owó ṣọ́ọ̀bù báyìí lọ. Ẹ lé wọn kúrò níbí. Tá a bá bá wọn níbí lọ́jọ́ 8, kò ní rọrùn o. Kọmíṣánná ọlọ́pàá mọ̀ sí gbogbo ohun tá à ń ṣe yìí o. Gbogbo ìrìn àjò yín la ti mọ̀. Ẹ kúrò níbí, ẹ máa lọ sẹ́yìn ìlú. Tá a bá bá yín níbí lọ́jọ́ 8, bí àwa la nílùú ni, bí ẹ̀yin lẹ nílùú ni, ẹ jẹ́ ká jọ dán wò. Èmi Sálà Ayọ̀dèjì ló ní a ò gbọ́dọ̀ bá yín níbí mọ́ lọ́jọ́ 8. Ọwọ́ tẹ ọmọkùnrin yìí lọ́jọ́ 29 oṣù kẹjọ, wọ́n sì tú u sílẹ̀ lọ́jọ́ 31 oṣù kẹjọ ikàn náà. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròyé Online Television.